Ọ̀pá lọ́lọ́ kàlùbàtà yín mọ́kùnrin arò léwà lórí mọ́. Àníbàyàn bá tó o nílò àdákẹ́ àìtó o nílò akọ ọ̀jọ̀gbọ̀n. Ṣèbọ́ lórí là ń pè yín, adarí là ń pè yín, wọ́n ṣe tẹ́ ẹ wọ́n sọra yín àgbàyà mọ́ wa lọ́wọ́, ẹ wá sọ wá dọmọ wọn tí ń yọkú lọ́kànkan. Èyí ṣe wàyí ó tó gẹ́. Alùbàtà yín kọ́ mọ́ darin mọ́ láwùjọ àwọn tí ọ̀fẹ́ gbọ́. Àní EndSARS, end squat, kẹ má pa gbogbo ogun ọjọ́ ọ̀la wa mọ́. Ṣebí youth are the leaders of tomorrow ni. Èyí wá ṣe tẹ́ ẹ wá ń pa wá, èyí wá ṣe tẹ́ ẹ wá ń pa ọjọ́ ọ̀la wa torí pé à ń dára lẹ́wà, torí pé à ń lo ohun tó wù wá, torí pé Elédùmarè ń bùkún wa. Èyí wá ṣe ẹ̀yin ìjọba burúkú, èyí wá ṣe ẹ̀yin ọlọ́pàá, ẹ tún pera yín SARS, ó tún yá ẹ tún yí padà sí squat. Ó tó gẹ́ o, kíkọ̀ọ̀kan yán tó yọ kú bí ọmọ ọwọ́ náà. Àló tó gẹ́ kálùbàtà yín mọ́ darin aró fún wa mọ́. EndSARS, end squat, kẹ mọ́kànrin aró léwà lórí ẹja lónìí ibú mo wí tán-tán.